An entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.
Ẹ̀yin ènìyàn, jẹ́ yín sí kiri kan o. Bí Olúwa ṣe sọ fún mi ni o, ní àkókò tí alàgbà Tinubu bá máa gbà pé òun fẹ́ pín, àkókò yẹn lọ́lọ́run ti máa perfect gbogbo iṣẹ́ ẹ̀. Iṣẹ́ tó Olúwa fẹ́ ṣe láàárín wa, àsìkò yẹn lọ́lọ́run ti fẹ́ perfect àti perfect everything tán. A wá lọ bọ́ sí rẹ́gí sí àsìkò tí Tinubu máa ṣe kíni tó máa lóun fẹ́ pín. Ẹ̀kọ́ sọ́wọ́ òsì kẹ́ má fi jẹun is a great prophecy. Nígbà tí máa ẹ Okocha ń sọ sí iye numbers of people tí àwọn people ti fi ẹ̀mí ẹ̀ ṣòfò dànù. Ṣé ẹ̀mí yìí, ṣé wọ́n sọ ẹ̀mí yìí nù, ó tún padà bọ̀? Bàbá tí wọ́n pa tó dà àwọn ọmọ àti aya sí wàhálà, aya tí wọ́n pa mọ́ ọkọ lọ́wọ́ after the rape ha, àwọn ọmọbìnrin tí wọ́n rape mọ́ bàbá wọn lọ́wọ́.
Yoruba TV 247.
Added. The breakdown of the death toll across the five southeast states, according to the report, show that Enugu State recorded 1,800 deaths between April 2016 and March 2025, with major attacks in Ugwu, Onyeama, Ugwogo, Nike, Opi, Nsukka, all those areas, and Nkanu East. Okay. Now, also in Abia State recorded 2,000 deaths between June 2015 and March 2025, with hotspots including Uturu, Omo, Umunneochi, and what is the name of this one? Isuikwuato, okay. Imo State recorded 2,100 deaths between January 2020 and March 2025, notably in Okigwe, Orlu, Oguta, and Ohaji Egbema. Okay, these are names of the places. While in Ebonyi State recorded about 1,000 deaths between June 2015, March 2025, including attacks in Isiedu, Izzi, and Ohaukwu. And Anambra State recorded 800 deaths between June 2015 and March 2025, with killings reported in Awka North, Dunukofia, Kofia, okay, Dunukofia, and Orumba North. The report alleged that the surge in attack began following the inauguration of former President Muhammadu Buhari in 2015, accusing his administration of turning a blind eye to a growing jihadist activities in the region. But do I have problem with this report? Absolutely no. I have problem with the Southeast governors. Yeah, I have problem with the Southeast governors. The problem I have with the Southeast governors is that these people are aware of this. No governor will tell me, including Soludo, that
Yoruba TV 247.
Ah, nígbà mìíràn ó máa ṣe mí kí n di àdàbà kí n fò lọ, ṣùgbọ́n nígbà tí mo bá wo apá mi tí èmi kò rí ìyẹ́ níbẹ̀, ìrẹ̀wẹ̀sì á mú ọkàn mi. Ojú ara ọ̀run ro mí torí tí ayé yìí ti sú mi. Rìkíṣí pọ̀ nínú ayé, ẹ̀gbin ìyà ti pọ̀ jù. Ojú ara ọ̀run ro mí torí ayé ti sú mi. Rìkíṣí pọ̀, ẹ̀gbin ìyà ti pọ̀ ò, torí wòlíì Ọlọ́run. Celestia wá wípé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan, Sátánì ń kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sùn mọ́ ayé. Bàbá kò fẹ́ ègbé ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ ikú wọn. Wá sọ́dọ̀ mi lólùgbàlà òye, èmi yóò sì gba gbogbo yín là, èmi yóò sì wà pẹ̀lú yín dópin. Ọ̀rọ̀ Ọlọ́run kì í síbẹ̀, àfiwọ́ tó o mọ̀. Bíbélì wípé nígbà tí ẹ̀yin bá rí igi ọ̀pọ̀tọ́ tó rúwé, Ó ní kí ẹ mọ̀ wípé àsìkò ẹ̀rù ti súnmọ́ etílé. À ń pariwo lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́ wípé ogun ti débodè, ogun ti wà lẹ́yìn bodè, kí àràbá wa múra kó túra mú, torí odò ti ń gbà rere lọ o. Ọ̀pọ̀ ló sùn, ọ̀pọ̀ ló jẹ̀jẹ̀kújẹ, ọ̀pọ̀ wà ní beer parlour, ọ̀pọ̀ tí ẹ ríro rárá, ọ̀pọ̀ tí ẹ mọ̀ bóyá òtítọ́ là ń sọ, èmi rò tí ẹ rírò pé irọ́ là ń pa, torí pé kò yé wọn. Hey. Ìbádára àwọn people yìí, they have occupied all our forest and see Marcel Okocha ó sọ àwọn ọ̀rọ̀ kan sí tí mo ń wò lórí fọ́nrán kan lọ, màá gbé sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí nísìn kẹ́ ẹ lè gbọ́. 16 people, àwọn northerners ni wọ́n pa, wọ́n sun ní Uromi láìpẹ́ yìí. Inú wa ò dùn sí, ṣùgbọ́n síbẹ̀ náà àwọn ìjọba wa ti jẹ́ káwọn ènìyàn yìí take law to their hands, torí nígbà tó ń bá ké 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 gbàjarè tẹ́ ẹ gbà tẹ́ ẹ gbọ́, kò sígbà tó ní fi laws into their hands. Òun ló ṣẹlẹ̀. Humiliation yẹn ti pọ̀jù fún wọn ní territory yẹn gbàwó àwọn àtọ̀húnrìnwá yìí. Ok, nígbà tí máa Okocha ń sọ sí iye numbers of people tí àwọn people yìí ti fi ẹ̀mí ẹ̀ ṣòfò dànù, ṣé ẹ̀mí yìí, ṣé wọ́n sọ ẹ̀mí yìí nù, ó tún padà bọ̀? Bàbá tí wọ́n pa tó dà àwọn ọmọ àti aya sí wàhálà, aya tí wọ́n pa mọ́ ọkọ lọ́wọ́ after they raped her, àwọn ọmọbìnrin tí wọ́n rape mọ́ bàbá wọn lọ́wọ́, the females one that were raped in the presence of their parents. Àwọn banditry ni mo sọ pa ẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà dẹ̀ lajú sílẹ̀, ẹ̀ ń wòran, ó ń bọ̀ wá bá yín ní government house. Wọ́n máa tó débẹ̀. Wọ́n máa, they are coming. Ẹ sáré kàbàkàbà, torí pé nígbà tí Ọlọ́run fìràn yẹn hàn mí, mo ní mo rí i pé bàbá ń sa eré kolobákolobá, kò mọ ọmọ, ọmọ ò mọ ìyá, ìyá ò mọ bàbá. Wọ́n ti kún gbogbo forest wa round. Àfi ká máa bẹ alálẹ̀, kálálẹ̀ náà jẹ́ kó kọjú ìjà síra wọn. Ó ti rí bẹ́ẹ̀ rí nígbà tí Senakérúbù tó kọ lẹ́tà sí ọba Ẹ̀sìkáyà wípé à ń bọ̀ wá kó ẹlẹ́rú. Ẹ̀sìkáyà gbójú sókè, ó wò kí ó wọlé, ó ní, "Olúwa." Ẹ Senakérúbù ń sẹ̀ra rírọ̀ wá képe Ọlọ́run. Ọlọ́run sì jẹ́ kí afẹ́fẹ́ láti ìlà oòrùn, ìwọ̀, gúúsù àtàríwá, wọ́n fẹ́ pọ̀, wọ́n fẹ́ lu Senakérúbù àtàwọn troop of warriors ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí fìdá para wọn. Mo gbàdúrà, gbogbo àwọn jihadist, gbogbo àwọn bandits, gbogbo àwọn Shiite, gbogbo àwọn ISIS tó wà nínú oko wa, nínú èyí tí ṣe forest wa lọ́wọ́lọ́wọ́, tó ń gbèrè pètèpèrò láti wá dínkù da èyí tí ṣe ogun jà wá, lórúkọ Jésù, bàbá, jẹ́ wọ́n máa fìbọn para wọn, jẹ́ wọ́n máa fọkọ̀ gúnra wọn, jẹ́ wọ́n máa fọ̀bẹ para wọn, jẹ́ wọ́n máa fàdá para wọn. Nígbà mìíràn àṣẹ mi kí n dáadáa bá kí n fò lọ. Wọ́n ti kún bẹ́ẹ̀ o. Tí ẹ bá wẹnu lẹ̀, tí ẹ wẹnu ọkọ́, ẹ mọ̀ wípé ó yẹ kólókòlókò sá eré láwọn àkókò yìí. Mo gbàdúrà, Ọlọ́run yóò fi ògo rẹ̀ hàn. Àṣẹ Olódùmarè Yóò ṣàwárí ayé wa, a ní ṣe lásán. Ẹgbọ́n ọ̀gá arákùnrin yìí sọ, máa fi hàn yín sí. Ẹ bá wa subscribe, kí ẹ sì máa bá wa tẹ̀ ẹ́, kí ẹ máa pín kó lọ fà á. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín, ẹ jẹ́ kọ́rọ̀ yìí lọ kó dé gbogbo ìdíṣe ẹ kí ló pé ìgbèríko ní ilẹ̀ Yorùbá. Kólúkúlùkù bẹ̀rẹ̀ sí ṣe awareness yìí, kólúkúlùkù bẹ̀rẹ̀ sí ṣe awareness kó máa ké gbàjarè yìí. Àwa ti set àwọn kan tó ń lọ láti ìtíṣe ibi tá a wà lọ sí ìgbèríko tó ń sọ nípa Yorùbá Nation, and nípa Yorùbá Nation yìí, òun ní ojú gbogbo everybody lè là láti mọ̀ wípé bá ò bá dúró ilẹ̀ wa, a lè jàjẹ́ yó. Ẹ ti rí ìyà tí a rí ihe nínú Nàìjíríà. That is the reason we must leave Nigeria láti lọ sí orí ilẹ̀ wa. Tá a bá débẹ̀, bá ṣe máa ṣèjọba wa ara wa, òye wa à á ṣe é. Ọlọ́run á gbà fún wa. Gbogbo ẹ̀yọ́ nínú pípé tẹ́ ń ṣe é nínú ọkàn tòótọ́, tí kìí ṣe fún èrè ìjẹkújẹ, tí ẹ̀ ń ṣe nínú ọkàn tó yẹ wípé ìyà ò lè jà wọn bàbá wa kó jẹ wá ká tó wá fi lé àwọn ọmọ lọ́wọ́ lé abẹ́ ìsìnrú Fúlàní, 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 lé abẹ́ ìsìnrú àwọn Fúlàní. Ah, Alàgbà Tinubu, mo fọlọ́run bẹ̀ yín. It's either ẹ ṣe, either ẹ ṣe, Ọlọ́run ló máa ṣe. Ó sì lè jẹ́ yín náà lọ́lọ́run máa compel láti ṣe. Ṣùgbọ́n ń ṣe ni kò wá ní wùn mí kọ́lọ́run compel yín kó mú yín ní dandan. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ṣe homework ẹ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, tí Yorùbá yóò fi dá dúró, tí wọ́n yóò padà sí etí ṣe ìlú wọn, orílẹ̀-èdè wọn, tí a ó padà sí orílẹ̀-èdè wa. Ẹ tètè máa gbìmọ̀ ẹ̀ níwọ̀n gbà tí Ọlọ́run ti ń bẹ in the work, tó ti ń bẹ in action, tó ti ń bẹ in the what, in his doing, wípé òun fẹ́ pín bó ṣe máa rí rèé. Ẹ̀yin ènìyàn, jẹ́ yín sí kiri kan o. Bí Olúwa ṣe sọ fún mi ni o, ní àkókò tí Alàgbà Tinubu bá máa gbà pé òun fẹ́ pín, àkókò yẹn lọ́lọ́run ti máa perfect gbogbo iṣẹ́ ẹ̀. Iṣẹ́ tó Olúwa fẹ́ ṣe láàárín wa, àsìkò yẹn lọ́lọ́run ti fẹ́ perfect àti perfect everything tán. A wá lọ bọ́ sí rẹ́gí sí àsìkò tí Tinubu máa ṣe kíni tó máa lóun fẹ́ pín. Ẹ̀kọ́ sọ́wọ́ òsì kẹ́ máa fi jẹun. It's a great prophecy. It's a prophecy that God has given to me. Ohun tí Ọlọ́run bá fẹ́ lò kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Àwa yìí gbìyànjú tó àti sá. Èmi bí ẹnìkan, mo gbìyànjú láti sá kí n má tiẹ̀ sọ pẹpẹ rárá, ṣùgbọ́n Ọlọ́run sọ pé no, that is the path, the way èyí tí mo fẹ́ kó dì mú nìyẹn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn lọ́lọ́run ti gbàlà, ọ̀pọ̀lọpọ̀ làwọn táyé ń jẹ ní ìyà tó ti wà nínú ìsinmi ọkàn wọn lónìí, torí pé ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá, ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá o, ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá, ṣùgbọ́n àwa àyànfẹ́ la ó fún. Mo ní nígbà mìíràn àṣẹ mi kí n dàdàbà kí n fò lọ. Bàbá ń ṣe inúnibíni sí ọmọ rẹ̀, ọmọ ń pètè pèrò àti fi bàbá rẹ̀ ṣẹ́só. Ìyá ò tiẹ̀ wò ó, èyí tí í ṣe ọjọ́ oṣù 9 tó rò ó káàkiri àtọjọ́ tó dẹ̀jẹ̀ lé lórí lójú. Ó fẹjọ́ rẹ̀ sùn, ó fi ṣoṣo, ó fi sùn àjẹ́, ó fi sùn ẹlẹ́bọ lókun. I thank God for my family. Mo jogún yẹn bá bàbá, mo jogún yẹn lọ́wọ́ bàbá mi pé do not report your family matters to anybody out there. Wọn ò ní bá ọ dákó dára, wọn bá ọ dákun ni. Tó bá sì ti dákun, tó ti dàrú ẹ wọ, obìnrin yẹn ò ní padà wá sí ìyàwó ẹ, ọkùnrin yẹn ò ní padà wá fẹ́ ẹ.
Ọ̀rẹ́ yẹn pàápàá máa sọjú ní òní nígbà tó bá kù wọ nìkan ṣoṣo. Therefore, jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà. That is to say, be vigilant and be diplomatic. Tí bá mú wa lọ sínú ìwé mímọ́, ẹ já lọ sínú ìwé Ezekiel 37. Tá bá wò láti ẹsẹ̀ 10, 11 and 12, ohun tó sọ ni wípé, bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ bí a ti pàṣẹ fún mi, èmi náà sì wà, èémí náà sì wá sínú wọn, wọ́n sì yè, wọ́n sì dìde dúró lé ẹsẹ̀ wọn, ogun ogun ńláńlá. Nígbà náà lè a sọ fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí ní gbogbo ilẹ̀ ilé Ísírẹ́lì. Wò ó, wọ́n wí pé, egungun wa gbẹ, ìrètí wa sì pin, ní ti àwa a ti ké wa kúrò. Nítorí náà sọ tẹ́lẹ̀ kí o sì wí fún wọn pé báyìí lolúwa Ọlọ́run ń wí: kíyèsí, ẹ̀yin ènìyàn mi, èmi ó ṣí ibojì yín, èmi ó sì mú kí ẹ dìde kúrò nínú ibojì yín, èmi ó sì mú yín wá sí ilẹ̀ Ísírẹ́lì. Mo gbàdúrà, níbi tó ti kú, tí ayé ti sọ ẹ́ di òkú, tó ti gbé ọ sí ibojì, a ṣí ọ sílẹ̀, a sọ ẹ́ di alààyè ọkàn, wọnú àyè tí ṣe ìṣògo tuntun, kí ayé rẹ kó gba ìtumọ̀, kí ìmọ́lẹ̀ rẹ kó tàn fáyé rí, kí òkìkí rẹ kó kàn, kí ìyìn ọpẹ́ kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, Yorùbá TV 247, ẹ máa bá wa ju ọwọ́ lù, kí ẹ máa bá wa subscribe sí, kí ẹ máa bá wa pín àwọn messages wọ̀nyí kó máa lọ far, kó gbogbo àwọn ọmọ Yorùbá lára, kó kó àwọn ọmọ Ìgbò pàápàá lára, torí pé àjọ ń lọ náà ni, àwọn náà ń lọ, àwa ń lọ, àjọ jùmọ̀ máa dílẹ̀ lérí wa ni lórúkọ Jésù Kristi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí awareness kó máa lọ, ẹ máa bá wa subscribe sí Yorùbá TV 247. Ẹ bá wa subscribe sí, kí ẹ sì tẹ notification button yín sílẹ̀. Nígbàkúùgbà tí a bá ju fọ́nrán iṣẹ́ tọ́lọ́run rán wa èyí sí orí ìtíṣe ìkànnì yẹn, yóò ta yín lọ́bọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣé, yóò dára fún yín o. Jésù Olúwa wa. Àmín.
The fourth day of April 2025. Now, one of the greatest opposition I have about my report is the activities of the Fulani herdsmen, who are terrorists, as they call them, herdsmen, in the southeast. They are the greatest opposition I have because I made almost 15 videos about the activities of the Fulanis who are terrorizing in the southeast. But in these videos, a lot of people confront me and they told me that that is not true, that these people are not the major people terrorizing in the southeast. But I said from all angles, we discovered that, yes, we believe that they are indigenous people who are kidnapping, you know, but the rate is not up to 10% to be compared with what the activities of Fulanis that are unchecked. That is where the problem comes. They are unchecked, okay? These activities are unchecked. Now, today, I saw this, my attention was drawn to this news from Sahara Reporters that said that jihadist herdsmen account for 80% of killings in the southeast. Jihadist herdsmen account for 80% of the killings in the southeast. Enugu, Imo are the worst hit states. Report. Now, I started going down to understand, okay, let me know where this report is coming from.
And it reads that an investigative report has shown that jihadist Fulani herdsmen are responsible for an estimated 80% of killings in Nigeria's southeast region. Okay, now the second paragraph said there that the report by the International Society for Civil Liberties and Rule of Law, Inter-Society. So I started digging into the reports of the Inter-Society, this firm. I started understanding their statistics before. Is it okay? Are these people, do they do their research well? I discovered that yes, these people have been excellent in their reports and their research so far. Now, the reason why this video is very important to me because I have been vindicated. Now, time without number, anytime they said, "Oh, it is the people who are agitating, it is ESN," I used to use one statement. I said, once you are pointing finger at the wrong place, the real people who are committing this thing will be boosted. They will have morale. They will have the impetus to go and do more. Why? Because the atrocities they are committing, it is the wrong people you are pointing fingers to. And that is the reason why when I saw, there was a video that was circulating online where someone, a journalist, was there saying, "Look at the scores on ground. These are the activities of ESN." I said, "Ah, that is not how to do a report, because you just face camera, you talk what you want." No. Where is your proof? Where is your research? You see, in this life, there is nothing hidden that will never come out to the limelight. If you like, use money to subdue through your report every truth, make people believe in your lies. It will not last forever. Now, why is it that this report is important? This is because right from time, they lie to you that IPOB, ESN, these are the people committing atrocities in the southeast. They lied to you. Big lie. They lied to you. The truth is coming out. I especially have been vindicated because most of people said the challenges they have with me is because the Fulanis are not terrorizing in the southeast. I said that is a big lie. Most of the time, they block road in Imo State, they block road in Anambra, they block road in Enugu. Nobody will pass. These people have taken over the southeast. There is no region in Nigeria that is exempted as I speak to you now. Now, that is not the only thing. As I speak to you, issues on local government in Eha-Amufu, bandits are occupying schools there. For you to understand the level of dominion they have. They have dominion. But the question is, your governors, is it that they don't know? They know. They are colluding. That is the simple way to use to, you know, to pass this puzzle. It's a puzzle. How can this thing be happening? Your governors know. What are they doing? In other words, they are colluding. Look at what happened in Ebonyi State the other day. So let us understand this report very well, okay? Now, it continues that according to the report, the jihadist group have killed approximately 300 Christians in the first quarter of 2025 alone. This is terrible. 16 persons were killed the other day in Uromi. The whole nation is on rage. But 300 Christians in the first quarter of 2025 have been killed. Now, a notable incident occurred on February 2nd, 2025, in the Nkalaha area of Ishielu local government in Ebonyi State, where at least 20 individuals were allegedly hacked to death in an open attack, according to the report. That is what happened in Ebonyi State. We are aware of it. We saw the video after they killed the dead bodies, when police was guiding those dead bodies. Okay, now, you say the report also implicated the Nigerian military, accusing them of extrajudicial killing. I have about eight videos of it where people call in during my live session to tell me how Nigerian police will meet people, they will tag them IPOB and kill them. Some of them, they will waste them away. You will never see them again, okay? Some of them, they took them to the north. And remember that I reported to you when flood happened in Borno State, they brought out some persons out of the prison, they shot them. I reported everything that happens, okay? If you have been following me, there is nothing that will happen about insecurity that you will ask question, how did it happen? Because I will just be giving you the report step by step. Now, it continued that the report alleged that between January to March 2025, the military was responsible for at least 200 deaths under the pretense of neutralizing members of the Eastern Security Network, ESN, and the Indigenous People of Biafra. Now, this is what I want to say here. I might be wrong on this, okay? Now, the military saying they are neutralizing ESN, all those people, no, that is not true. They make sure they neutralize the youths who will be able to stand up against the jihadists. Now, if they are neutralizing the ESN, what happened to bandits? As I speak to you, if you say I am lying, I want you to go there and do video, and I'll give you 1 million naira. If you can go there and do video of the primary school that I will tell you, the particular primary school, the area that the jihadists are occupying in Enugu State, I will give you 1 million naira. If you can go there and do video.
without losing your life. This is a very serious matter, but people are not paid. Okay, the military who said they are neutralizing the ESN, all those blah, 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 what are they doing? And T.Y. Danjuma told you that the military and police are colluding with these people to commit ethnic cleansing. Well, let us continue to the end of this article. I will explain everything here for you. Now, the situation in the southeast has reached an alarming level, with about 600 secret locations identified as operational bases for jihadist militants, stated Emeka Ume Agbandasi, chairman of the Inter Society. I don't know whether you understand what I just read here, okay? They said that the situation in the southeast has reached an alarming level, with about 600 secret locations identified as operational bases for the jihadists. So the jihadists have 600 cells in the southeast. Ofone. So Edo people will say Ofone, it is finished. 600 cells, 600 camps of the jihadists in the southeast. So if they call up today and said, "Fight," tell me, where will you be? You from the southeast. You that have accused IPOB, have accused people, you have told the whole world that it was Simon Ekpa, it was Nnamdi Kanu, it was this, it was IPOB, it was ESN. Now, the whole region is under siege. You are gone. You are gone and gone forever. See, if the police and military are not colluding with these people, how can they have this level of dominion to establish 600 cells? And if you know the stories that always come out from Nigeria, you will think that no, these things supposed not to exist, but indeed they are existing. They are existing. Now, these groups operated in an estimated 1,000 locations across eastern region, wielding an estimated 400,000 illicit small arms and light weapons, he added. The breakdown of the death toll across the five southeast states, according to the report, show that Enugu State recorded 1,800 deaths between April 2016 and March 2025, with major attacks in Ugwu Onyeama, Ugwogo, Nike, Opi, Nsukka, all those areas, and Nkanu East. Okay. Now, also in Abia State recorded 2,000 deaths between June 2015 and March 2025, with hotspots including Uturu, Umunneochi, and what is the name of this one? Isuikwuato, okay. Imo State recorded 2,100 deaths between January 2020 and March 2025, notably in Okigwe, Orlu, Oguta, and Ohaji Egbema. Okay, these are names of the places. While in Ebonyi State recorded about 1,000 deaths between June 2015, March 2025, including attacks in Ishielu, Izzi, and Ohaukwu. And Anambra State recorded 800 deaths between June 2015 and March 2025, with killings reported in Awka North, Dunukofia, okay, Dunukofia, and Orumba North. The report alleged that the surge in attack began following the inauguration of former President Muhammadu Buhari in 2015, accusing his administration of turning a blind eye to a growing jihadist activities in the region. But do I have problem with this report? Absolutely no. I have problem with the Southeast governors. Yeah, I have problem with the Southeast governors. The problem I have with the Southeast governors is that these people are aware of this. No governor will tell me, including Soludo, that they are not aware of what I'm saying or what this report is saying or what has been happening in their domains. They are aware. So why do they swing the narratives accusing IPOB? This thing will get to their house. Okay? It will get to their house. Very soon, Southeast governors will be running out of the government house. They will run out of government house very soon. Now, the article continues that in the past decade, over 9,800 people have lost their lives due to jihadi violence in the southeast, while another 10,500 were killed by military operations targeting civilians based on
Ọ̀pọ̀lọpọ̀ ló lérò wípé ìhìnrere tí asán ni tàbí ti irọ́, ti ọ̀mùtí tàbí ti àgbèrè. No, à ń gbìyànjú láti mú ìjọba ọ̀run súnmọ́ èyí tí ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ilé yín ti ọ̀run kí ẹ lè bẹ̀rẹ̀ sí gbádùn rẹ̀ láti ayé yìí lọ. Second Corinthians chapter 5 verse 1, 2, 3 and 4. Kí ìrẹ àti èmi bá lè di ẹni tí a kà yẹ nínú ìjọba tí bàbá ní ìkẹyìn eré ìje wa nínú ayé. That is the reason you see we are shouting. We are letting you know. Bẹ́ẹ̀ kẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe kí ni Ló kẹ́tẹ́kù sí tó ní kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ẹ wá wo òwe tọ́lọ́run pa fún wa lórílẹ̀‐èdè yìí sìn pé ọgbọ́n kégbe lóde, ọgbọ́n kégbe lóde, àṣàrò ló kù fẹ́mi àti ẹ̀yin láti ṣe. Torí pé ẹ wo bá ṣe jókòó jẹ́jẹ́ ní ilẹ̀ tí Ọlọ́run dá fún wa. Ẹ wo bí àwọn àjòjì gòdògbò bó ṣe wọlé wá, àwọn bòròró tó dẹ̀ ṣe wá lọ́ṣẹ́. Kì í sì ṣe pé a ò ní ìka ìfiṣagbára, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, Bíbélì ẹ̀ ju tèmi yìí lọ, ló gbé Bíbélì rù, ó rù ú sórí. Bẹ́ẹ̀ kẹ̀ nígbà tí ìbọn bá máa yìn, tó bá kan Bíbélì, á ta padà, ṣùgbọ́n tó bá kàn ẹ́ ní ara, ń ṣe ló máa wọ ara lọ. Ìyẹn làwa ṣe ń jáde ní gbogbo ìgbà tá à ń ké gbàjarè, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ilé yín wà ní territory tó wà ní ààlà sí odi ìlú mìíràn, sí àwọn odi ìlú mìíràn. Ẹ jọ̀ọ́, ẹ múra gírí, torí pé kò ní wá kàn àwa tó wà nínú ìlú kó tó kàn ẹ̀yin o, ẹ̀yin ló kọ́ máa kàn. And that is the reason I am shouting from time to time. Bí mi ò bá rí, mi ò ní pariwo. Rírí tí mo rí, ariwo tí à ń pa, àwọn náà ń gbọ́. Ẹ rí i pé wọ́n re-strategize, wọ́n wá sọ the systemic killings. Wọ́n lérò nǹkan tó ní lọ́kàn ni pé wọ́n fẹ́ yabò wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí awareness ti wà created, tí a ti ń pariwo yìí, most of the people you see on the screen, kì í ṣe torí dọ́là tórótóró tó ń tẹ̀ wọ́n lọ́wọ́. Most of them are prophets and prophetesses. Ìran ọ̀run tí Ọlọ́run fún wa là ń gbé síta tí most of them ń tẹ̀lé. Ọ̀nà tí wọ́n fi gbé kalẹ̀ nìkan ló kún ìyàtọ̀. Àwọn lè gbé kalẹ̀ bí òyìn tí ṣe onímọ̀ fún wọn, ṣùgbọ́n ìran ọ̀run ni, àṣírí ìkọ̀kọ̀ ni, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lọ́lọ́run fi hàn. The secret thing belongs to the Lord. Those revealed to us is for us and not unto our generation. Deuteronomy 29 verse 29. Nítorí náà, gbogbo wa pátápátá ni ká dìde láwọn àkókò tá à ń sọ yìí. Ẹ ó sì pánsìn, ó ṣe lè travel láti bí lọ sí Ìkálẹ̀, kó lọ ṣe kíni, kó lọ yẹ nǹkan tí bàbá ẹ̀ fi pamọ́ wò, kó lọ mú èyí tí ṣe chain tí bàbá ẹ̀ fi pamọ́, kó lọ fi sọ́rùn, kó bẹ̀rẹ̀ ìrìn àjò. Òwe ńlá ni mò ń pa fún yín nínú ẹ̀mí. Ẹ̀yin bàbá mi tí ẹ pè, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Olúwa gbé yín ró, ìmọ́lẹ̀ yín tó tàn kò ní kú, ayọ̀ yín yóò máa pọ̀ sí, ilé yín á rójú, ọ̀nà yín á tòrò. Ní ti arákùnrin mi náà pẹ̀lú èyí tí àwọn ìjọba ń ṣe ìlòdì sí lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi, Olúwa bá wọn wí, ẹ̀mí máa bá wọn wí, agbára Ọlọ́run á bá wọn wí. Ìjìnlẹ̀ ìfẹ́ nínú ọwọ́ agbára, ọwọ́ agbára ìgbàanì tó fi wá àákérí fún àwọn ọmọ wòlíì, kó o wá àwọn ìránṣẹ́ yìí rí lórúkọ Jésù. Ẹ ti mọ̀ wọ́n, mi fẹ́ porúkọ wọn ni, ẹ ti mọ̀ wọ́n jù mí lọ bí wọ́n ṣe pè mí ní àṣálẹ́ yìí Ọlọ́run. Bí wọ́n ṣe pè mí ní àṣálẹ́ yìí Ọlọ́run, tí wọ́n fi ìrònú wọn hàn, Ọlọ́run alààyè bá wọn pàdé. Gbogbo ìjọba èyí tí ṣe radiation lórí ayé wọn, bá mi ká kúrò pátápátá. Ìjọba United States of America tó ń fìyà jẹ wọn, Olúwa bá mi dá wọn lọ́wọ́ kọ́, gbò wọ́n ní sùúrù, fàlàáfíà fáwọn ọmọ rẹ, kí ìtura rẹ kó dé, kókò rẹ kó di mímọ́, kó lè gbégbá ọpẹ́. Ẹ ṣé Ọlọ́run wa. Ọmọ Ọlọ́run, má bẹ̀rù, má fòyà, ohun tọ́lọ́run fẹ́ ṣe kò fi hàn ẹnikẹ́ni. After the tunnel, there is going to be hallelujah. Ohun tí mo gbọ́ nìyẹn. Lórúkọ Jésù, Olúwa ṣe fún yín.
Now, bí ohun tí mo ń sọ lọ, ẹ má bínú, àyàbá nìyẹn, mo láti yà síbẹ̀ torí bólúwa bá ṣe fi hàn mí lèmi máa sọ ọ́. Now, àwọn tí ẹ rí tó ń pariwo lórí èyí tí ṣe social media nípa ọ̀rọ̀ Yorùbá, Ọlọ́run fún wọn ní vision tó wà distinct ni. They could see clearly. They have spiritual focusness and ẹ̀mí wọn focus torí pé wọ́n rí dáadáa. Àwọn tó bá ti rí tí ogun jà rí, torí bó ṣe ń fìbọn pa ènìyàn, àtẹ innocent, àtẹni tó ṣe, àtẹni tí ò ṣe, kò ní gbàdúrà kógun jà wọn, kò ní gbàdúrà kógun jà wọn. And that is it. Yẹn la ṣe ní òkè, ẹ jọ̀ọ́, ẹ tètè dìde kẹ́ jígírí. Mo pariwo tó mo pòwe, mo lẹ́ lọ jẹ̀fọ́, ẹ mú úgú, ẹ mú ewúro pẹ̀lú ẹ, kẹ́ já gbúre pẹ̀lú, kẹ́ sè é jẹ pọ̀. Ẹ bá lè jẹ ní tútù, kẹ́ jẹ ní tútù láìsè, kí màmá bá wọ̀nyí lára. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí o, tó bá dénú ẹ̀ àdòdìndì. I want you to understand pé ní ìgbà mìíràn ayé máa wà, kò ní sí ọ̀rọ̀. Ní ìgbà mìíràn ọ̀rọ̀ máa wà, kò ní sí àyè. Ṣùgbọ́n ní àwọn àkókò báyìí, oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa. He said, "My grace is sufficient for thee, for my strength is made perfect in weakness. Most gladly, therefore, will I rather glory in my infirmities, that the power of Christ may rest upon me. Therefore, I take pleasure in infirmity, in reproach and reproaches, in necessities, in persecutions, in distresses, for Christ's sake. For when I am weak, then I am strong." Oore ọ̀fẹ́ Ọlọ́run lèmi àti ẹ̀yin rí gbà o. Ẹ má jẹ́ ká bà oore ọ̀fẹ́ náà jẹ́ o. Ẹ já ṣiṣẹ́ wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run làwa rí gbà o. Oore ọ̀fẹ́ yẹn, má jà misuse ẹ̀. Ẹ já kí n pe Ọlọ́run where necessary, kí Ọlọ́run sì ṣe kíni, kó lè bá wa ṣe, kó lè dá wa lóhùn. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, Olúwa yóò dá wa lóhùn o. Ẹ̀mí mọ́ yóò bá wa ṣe, àní kú sọ̀rọ̀ bí èéfín.
Report is saying, or what has been happening in their domains. They are aware. So why do they swing the narratives accusing IPOB? This thing will get to their, it will get to their house. Okay? It will get to their house. Very soon, Southeast governors will be running out of the government house. They will run out of government house very soon. Now, the article continues that in the past decade, over 9,800 people have lost their lives due to jihadi violence in the southeast, while another 10,500 were killed by military operations targeting civilians based on ethnic and religion grounds, the report added. The
7. An entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.